Ṣe lè register fún Gramfree? That is what I'll explain today. First of all, if you click the link on the description below, or maybe I send the link to you, or the link you saw it in the description below. When you click the link, the link will take you to this page whereby it will tell you that start for free now. That is me, Gramfree, it is free. A ní pé kí ẹ sign in, then ẹ wá máa sign up pẹ̀lú, ẹ máa click sign up. You just click it, sign up. Tẹ́ bá ti click, a ní pé kí ẹ sign up pẹ̀lú either your Facebook or your Google. Eléyìí tó bá wù nínú méjèèjì lẹ máa sign up. Ẹ lè sign up pẹ̀lú Facebook yín, ẹ lè sign up pẹ̀lú Google yín, Google Chrome, Google yín. Now, tó bá jẹ́ pé ẹ fẹ́ sign up pẹ̀lú Facebook, the same procedure náà lẹ máa sọ. Ok, èmi fẹ́ sign up pẹ̀lú, mo fẹ́ continue pẹ̀lú Google page mi òní mo fẹ́ fi sign up. Then I will just click on my Google page. Then it will took me to this page. Okay, this is my Google account. Which one that I want to use to sign up? Then let me use this one to sign up. So I use one of my Google account to sign up. Then as you can see, I'm already said sign in a contract provide 10 gram. Tí mo bá sign in a contract, ó máa fún mi ní 10 gram. Tí mo bá sign in for a contract, ó máa fún mi ní 10 gram. Now, which is me, I will said okay. So when I said okay, then I will now click sign in. Ẹ gbọ́dọ̀ click sign in kí ẹ sign in. Tí ẹ bá ti click sign in, á gbé pé take wá, then màá click wípé take. Tí mo bá ti click wípé kí ó take ẹ̀, so tó bá ti take, á gbé mi wá sí page yìí. Ẹ rí i pé page yìí bó ṣe gbé mi wá yìí, ó clear pé page yìí. So tó máa ẹ pé mo ti sign up, mo ti sign in, bó sọ pé next confirmation. Then kí wá ni mo wá máa ṣe lẹ́gbàá tí mo ṣe lè tán ni pé màá wá bọ́ sí àwọn ìlà mẹ́ta tí à ń wò yìí, màá click ní orí ẹ̀. Tí mo bá ti click lórí ẹ̀, màá lọ sí free. Tí mo bá ti lọ sí free, màá lọ roll free dice. Ẹ rí i pé ẹ ti rí free dice. Then màá roll free dice. Ẹ rí i pé dice yẹn ti ń roll bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni pé mo tún ti ní another 1 gram nìyẹn. Màá padà lọ sí orí dashboard mi, màá click lórí dashboard, màá wò. Tẹ́ bá wo orí dashboard, ẹ rí wípé tẹ́ bá lọ wò, ẹ rí pé mo ti ní 12 gram. Ibi gẹ́gẹ́ ni balance mi ti wọ́n á sí 12 gram. 1 gram ó jẹ́ 3.3 point, ó ká pé 1 gram jẹ́ $3. Ká ní 1 gram ó jẹ́ $3. Then ní gbogbo ìgbà, ní everyday. Then mi ò tí ì parí, màá tún wá lọ láti lọ wo fídíò. Ìpele mẹ́ta náà ni. Ìpele alákọ̀ọ́kọ́, ẹ máa lọ sí smart contract. Ìpele ẹlẹ́ẹ̀kejì, ẹ máa lọ sí free láti lọ roll dice yín free. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, ẹ máa wá sí fídíò. Ẹ gbọ́dọ̀ wo fídíò mẹ́ta in a day. This is fídíò àkọ́kọ́. Tẹ bá ti click ẹ̀ báyìí, tí ẹ bá dẹ̀ ti click ẹ̀ pé ẹ fẹ́ wò, ẹ wo fídíò yẹn, ẹ rí i pé ẹ wò tán. Ẹ jẹ́ ká fẹ́ ọ̀kan eléyìí ká fi ṣe example. A gbọ́dọ̀ wò tán. You have to watch the video complete, which is just one let me say 1 minute, 1 minute video. The three of them, video mẹ́tẹ̀ẹ̀ta is just one one minute.
Hello everyone, I want to tell you about Gramfree.
So
Gramfree is a legitimate site that helps you to earn money when you perform some simple tasks. Now, the tasks you perform are as follows. Before you perform those tasks, you need to sign up using your Gmail account or your Facebook account. After signing up, you get some points. Now, the tasks you perform are watching videos. You watch three videos, and after watching them, you get some points. And also, you roll five times a day after every one hour. After an hour, you roll again five times to get some points. And you also play the lottery games to get some points. And you also invite your friends to get some points.
So ẹ rí i pé the video has finished. When you just click here, you will see the video sold watched. So you go to the second, ẹ wo second video, then ẹ wo third video.
Ẹ ti parí assignment that day nìyẹn. But ó tún sì kú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ lè ṣe. Ẹ lè play lottery tẹ́ bá lè try, tẹ́ bá ní lucky láti lè try láti jẹ. Then ẹ̀yin náà tún wá lè invite èèyàn nígbà tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe for a while. Then ìyẹn màá máa tún sọ ní the next video, how to invite people, so that you also, as you are invite people, then you begin some point. Àwọn ìpele mẹ́ta eléyìí tí a máa ṣe ní everyday nìyẹn. And then tá a bá ti wá ń ṣe yẹn, tó bá ti wá di every one one hour, àwọn máa kí lórí free roll láti lè máa roll in order to get more coins. So every one hour la máa roll dash láti lè get more gram. But after that, the remaining two, which is smart contact and video, is just once in a day. So bí a ṣe máa máa ṣe nìyẹn ní every day. Then after that, màá tún ṣe wá ṣàlàyé fún wa bí àwa náà bí a ṣe lè invite àwọn èèyàn wọlé. So ẹ ṣé púpọ̀. Thank you so much.